Torí lálẹ́ tòní tẹ̀síwájú ilẹ̀ Yorùbá lẹ́tọ̀. Wọ́n wo gan, àwọn wo gan ní dalẹ̀ Yorùbá rú, àbí kí n tiẹ̀ ní àwọn wo gan ní da orílẹ̀-èdè Nàìjíríà rú. Ètò yìí, ẹjọ́ kan àwọn olórí, àwọn ọ̀tọ̀kùlúùlú. Ẹ bá wa ṣe ètò yìí, ẹ jẹ́ kọ́ ẹ bá wa jẹ́ kán mọ̀ pé ètò kan wà, ètò tí ń pè wọ́n sákèésí pé ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ dàrú. Ẹ wo, ẹ jẹ́ ń gbà báyìí lálẹ́ tòní pé ọ̀nà pọ̀ bí mo fẹ́ yà pọ̀ lálẹ́ tòní. Ṣé kí ní nǹkan mọ́ kóbó ni? A ṣe pápá àpáta ń ṣe pápá tí wọ́n fi fara pa. Èyí dá gbà wọlé lálẹ́ tòní o. Wọlé lálẹ́ tòní. A tú àwọn ọ̀rọ̀ kan yàn yín nà ń bẹ́. Ọ̀rọ̀ yìí ó ti ń gògò ó pọ̀ lórílẹ̀‐èdè yìí torí pé àìmọye àwọn nǹkan kan ní ṣẹlẹ̀ tó jẹ́ wípé àfojúbẹ̀ àfiwò ó. Ẹ jẹ́ ń gba ọ̀dọ̀ Gumi, ẹ jẹ́ ń gbà wọlé. Ṣé Ahmad Gumi, gbajúgbajà àfa àti agbódegbà àwọn bandit, àwọn afẹ̀míṣòfò, tó jẹ́ wípé tiẹ̀ lè pe Gumi, lè pe ní alátìlẹyìn àwọn agbódegbà àwọn bandit, onítún mo tún lè pè ní alátìlẹyìn wọn. Sọ̀rọ̀ lópin ọ̀sẹ̀ tá a lò tán, kí ló sọ? Ó ní àwọn bandit afẹ̀míṣòfò yìí, Gumi sọ̀rọ̀. Gumi ní àwọn bandit tẹ̀ ń wò yìí, kìí ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ mọ̀ pààyàn, pé mọ̀ọ́mọ̀ mọ̀ fẹ̀míṣòfò, ṣùgbọ́n tara burú táwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n ń ṣe ni látara àwọn nǹkan tí ó kù díẹ̀ káàtó. Àwọn nǹkan tí wọ́n á ṣe yìí látara àwọn nǹkan táwọn èèyàn ti ṣe fún wọn ni. Wàá ó tẹ̀síwájú ní ọ̀rọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ mú lẹ́yọ kọ̀ọ̀kan torí mo fẹ́ tú ọ̀rọ̀ yìí yẹ́bẹ́yẹ́bẹ́. Gumi wá tẹ̀síwájú, ó ní ẹ wo àwọn afẹ̀míṣòfò, àwọn bandit tẹ̀ ń wò.